Ẹ̀gbọ́n Olórí Naomi pariwo, "Ẹ má jẹ́ káàbúrò mi kú sátìmọ́lé o." À ń pọ̀rọ̀ yìí lówe, ó ti ń láró nínú báyìí o. Àfi káwọn aláṣẹ tètè dá sọ́rọ̀ àwọn èèkàn pàtàkì méjì tílé-ẹjọ́ ní kí wọ́n lọ́ọ́ jù sọ́gbà ẹ̀wọ̀n, ìyẹn Olórí Sílẹ̀kùnọlá Naomi àti Oríyọ̀mí Hamzat tó níléeṣẹ́ rédíò Àgídìgbo pẹ̀lú ọ̀gá àgbà iléèwé Islamic High School tó wà nílùú Ìbàdàn. Lọ́tùn-ún lósì làwọn èèyàn ti ń pariwo báyìí, tóníkálukú sì ń sọ ohun tó rò lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n èyí tó burú jù ní tolórí Naomi tíyàá rẹ̀ jáde síta tó sì ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, àwọn abiyamọ àtàwọn tọ́mọ wọn kú lásìkò ìkọlù náà pé kí wọ́n jọ̀wọ́ jàre má bínú, tó sì ní káwọn ọmọ Nàìjíríà bóun bẹ̀jọba kí wọ́n má jẹ́ kọ́mọ òun kú, nítorí látìgbà tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lólórí Naomi ti lẹ́jẹ̀ ríru, àti pé títí àárọ̀ ọjọ́ tó lọ sílé-ẹjọ́ ìfúnpá rẹ̀ ò tí ì wá sílẹ̀. Ó bẹ̀bẹ̀ pé kíjọba jọ̀wọ́ kí wọ́n dáwọn èèyàn náà sílẹ̀ nítorí oore ni wọ́n fẹ́ẹ́ ṣe. Ìyá yìí rawọ́ ẹ̀bẹ̀ sáàrẹ̀ Tinubu, ó bẹ̀jọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí Ẹnjiníà Ṣèyí Mákindè láti ṣíjú àánú wò ó kí wọ́n má jẹ́ káyé òun bàjẹ́. Bákan náà ni àwọn kan kóra wọn jọ nílùú Ìbàdàn tí wọ́n sì ń ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́ pé kí wọ́n faláàánú àwọn, ìyẹn Oríyọ̀mí Hamzat sílẹ̀, wọ́n lóore ló fẹ́ẹ́ ṣe tó dìbì mọ́ ọn lọ́wọ́ yìí. Ní báyìí, ẹ̀gbọ́n Olórí Naomi tí wọ́n ń pè ní Gbénró náà ti tún jáde láti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ tó gbé àbúrò rẹ̀ dọ́gbà ẹ̀wọ̀n yìí. Béèyàn bá sì rọmọkùnrin náà bó ṣe ń sọ̀rọ̀ àti ìbànújẹ́ tó hàn lójú rẹ̀, tóun yóò mọ̀ pé àgbàlagbà tó ń rojọ́ tó ń làágùn ni, ẹkún gidi ló ń sun. Ọmọkùnrin náà ní lọ́jọ́ tí wọ́n gbólórí Naomi lọ sílé-ẹjọ́ làwa náà ti ń rọ́wọ́ lára ògiri, a sì pa agbẹjọ́rò láti fọ̀rọ̀ lọ̀ ọ́. Agbẹjọ́rò náà sì sọ pé ìgbésẹ̀ tó dáa la gbé. A ò wá ní sọ pé nítorí ohun tó ṣẹlẹ̀ kí wọ́n wáá fàbúrò mi rúbọ, nítorí ohun táwọn kan dúró lé lórí ni pé ó gbọ́dọ̀ kú. Ó ti ń ṣerúfẹ́ ètò yìí láti bíi ọdún 10 sẹ́yìn ni, tètò náà sì máa ń yọrí sí rere. Káàkiri ayé, a lè fẹ́rù àkọlùkọgbà tó ṣẹlẹ̀ yìí kù, kódà níbi tí wọ́n ti ṣe gbogbo ètò tó yẹ pàápàá, kódà láwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà dáadáa lágbàáyé tí wọ́n lágbófinró tí wọ́n sì ṣe gbogbo ètò tó yẹ, irú nǹkan bẹ́ẹ̀ sì máa ń ṣẹlẹ̀. A lè fẹ́rù ẹ̀ kù nítorí àwọn èèyàn ẹlẹ́ran ara ò lè darí èèyàn ẹgbẹ́ wa, èèyàn ṣòro darí. Pẹ̀lú bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀, ó yẹ káwọn èèyàn ṣàánú Olórí Naomi náà pẹ̀lú, nítorí pé ó ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ owó, ó ti pàdánù ọmọnìyàn pàápàá, nítorí ńṣe làwọn kan ń dá a lẹ́bi pé kò ṣètò tó yẹ fóun tó fẹ́ẹ́ ṣe náà, èyí tó mú kọ́pọ̀ èèyàn kú. Inú wa kò dùn sí páwọn èèyàn kú o, kò sì sẹ́ni tínú rẹ̀ dùn sí léyìí. Àsìkò ọdún nìyí tó yẹ kó ní kálukú wà nínú ilé rẹ̀ kó máa gbádùn. Ohun tó sì fohun tó lórí ṣe náà ni pé àwọn èèyàn kan wà tí wọn ò láǹfààní sáwọn nǹkan táwọn ìdílé míì ń ṣe láti fi káwọn ọmọ wọn lásìkò ọdún. Àwa náà rántí ìgbà tá a wà ní kékeré, kì í ṣe pé ìdílé olówó rẹpẹtẹ la ti wá. Gbogbo ọmọ ló máa ń fẹ́ raṣọ, tí wọ́n máa fẹ́ ra bàtà, táwọn náà sì fẹ́ ohun mèremère lásìkò ọdún. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ni wọ́n láǹfààní yìí. Èyí lolórí Naomi rò tó fi ní kò ń ṣerú ètò báyìí lásìkò ọdún yìí. Nígbà tẹ́lẹ̀ yìí wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo bá àwọn ọmọ Nàìjíríà kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má torí èyí di ẹ̀bi ru àbúrò mi, kí wọ́n rántí àwọn èyí tó ti ń ṣe láti bí ọdún 10 sẹ́yìn tó sì ti yọrí sí rere. Ẹni tó bá màbúrò mi, Olórí Naomi, yóò mọ̀ pé èèyàn kan tí kò fẹ́ràn wàhálà rárá ni, kì í dá sóhun tí kò kàn, èèyàn kan tí ò lágbájá rárá ni. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ káàbúrò mi kú o. Eléyìí ṣe pàtàkì, ìlera rẹ̀ náà sì ṣe pàtàkì. Ẹni tó bá ti ṣalábàápàdé ẹ̀ rí yóò mọ̀ pé èèyàn jẹ́ẹ́jẹ́ ni. Ohun tó jẹ́ kọ́rọ̀ yìí kan Hamzat Oríyọ̀mí ni pé ó lọ́ọ́ polówó ètò yìí lórí rédíò rẹ̀. Kì í ṣe pé Hamzat gbowó lọ́wọ́ ẹ̀ o, ọ̀fẹ́ ló ṣe é fún un láti pe àwọn ọmọdé pé kí wọ́n máa bọ̀, kí wọ́n wáá kópa nínú ètò náà. Tọ́nàkọnà bá wà láti fi lè ṣohunkóhun fáwọn táwọn èèyàn wọn kú yìí, a ti ṣetán láti ṣe é. Ohun tá à ń béèrè ni pé kí wọ́n jẹ́ kó máa lọ sílé, kó máa wá jẹ́jọ́ látilé. Báyìí ni ẹ̀gbọ́n Naomi sọ. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti sọ sọ́rọ̀ yìí tí wọ́n sì ń bẹ̀jọba pé kí wọ́n má jẹ́ kóore táwọn èèyàn náà ṣe dìbì. Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn sì ń sojú tí wọ́n fi wọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì ń bẹ̀jọba pé kí wọ́n dá sí i, kẹ́ni tó fẹ́ẹ́ ṣoore má tún wáá dẹni tí wọ́n ń fìyà jẹ.
Gẹ́gẹ́ bí Alhaji Wàsíù Ayinde ṣe sọ ńgbà tó ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n tì mọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún, ó lóore ni wọ́n fẹ́ẹ́ ṣe tọ́mọ aráyé sì yí mọ́ wọn lọ́wọ́ báyìí. Bákan náà làgbà òṣèré ilé wa nni Fẹ́mi Branch náà fàìdùnnú rẹ̀ hàn sí bí wọ́n ṣe ti àwọn èèyàn náà mọ́lẹ̀. Ó ní kì í ṣẹ̀bi wọn páwọn kan tí lọ́ọ́ sùn sílẹ̀ síbi tó yẹ kẹ́tò náà ti wáyé ló kọ̀la. Bákan náà ló ní wọn ò lè di ẹ̀bi àwọn tó ń ju ọmọ wọn sínú ọgbà iléèwé náà nítorí ohun tí ò tó nǹkan ro àwọn èèyàn yìí, àti pé aago 4 ìdájí làwọn míín ti ń rọ́ lọ síbi ètò tó yẹ kó bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Ó ní bíjọba yóò bá mú ẹnikẹ́ni, àwọn òbí tí wọ́n ń ju ọmọ wọn àtàwọn tí wọ́n jí lọ síbi ètò ọ̀hún ló yẹ kí wọ́n mú.